Warahmatullahi ta'ala wabarakatuh. A kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ti ṣe rí, a kú àsìkò ìkẹ́ Ọlọ́run bá kí ó pẹ̀lú wa. Mo fẹ́ gbìyànjú láti kọ́kọ́ kí gbogbo wa pátápátá tí a jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ pé a kú àsìkò yìí, àsìkò ìfaradà, a kú sùúrù, a kú àfi tọmọnìyàn ṣe. Ọlọ́run ọba kò ní ba ìlú wa jẹ́, kò sì ní ba nǹkan kan ẹnìkankan wa jẹ́. Àwọn tí Ọlọ́run pé kí wọ́n jẹ́ ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n sì ń bá wa kẹ́dùn, tán bá wa káàánú lórí tí ń lọ nínú ìlú wa, a kí wọn. Ẹni tó kàn ló mọ̀. Irú tí ń ṣe wá nílùú wa, Ọlọ́run ọba kò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí yín, torí àwa tí a wà nílùú la mọ̀ láìsàn lára. Àwa la mọ̀ bó ṣe rí lára sá. Gẹ́gẹ́ bí Bob Marley ti ṣe wí nínú one of his music tó ní, "He who feels it knows it." Àwa là ń feel ẹ̀, àwa la dẹ̀ mọ̀ bí ó ti ṣe rí ní ara. À ń fi àsìkò yìí fi dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín, fún ìgbàgbọ́ yín sí wa, fún ìkónimọ́ra tí ẹ bá wa ṣe, fún àgbọ́yé tí ẹ̀ ń gbọ́ gbogbo tá à ń sọ, tí ẹ̀ ń gbọ́ yé. Tí wọ́n bá ní ta ni inú rẹ̀ dùn jù lórí bí ọ̀rọ̀ tí ṣe ń lọ pẹ̀lú àwọn àṣírí tọ́lọ́run ní kó máa tú yìí, mo dúpẹ́ fọ́lọ́run ọba wípé èmi gangan fúnra ara mi, Zubair Muhammad Taofik, èmi nínú mi dùn jù because of a lot of reasons. One of the reasons is that the journey started lonely, and ibi tí mo gbẹ́sẹ̀ mi sí láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ kò kúrò níbẹ̀, and kò shake mi, torí bí gbogbo àwọn èèyàn ti ṣe ń wí, òpùrọ́ ni, irọ́ ló pa, blogger ni, wọ́n fẹ́ make owó ni, wọ́n fẹ́ ṣe kíni ni, wọ́n fẹ́ fi kérò jọ ni, wọ́n fẹ́ ṣe kíni. I thank God because you never see me saying like, share, make comments. I don't do it. But mo bá fẹ́ kí wọ́n bá mi share rẹ̀, àwọn ẹlòmíì gan tiẹ̀ ti ń share program wa gidi gan débi pé wọ́n ti padà rí àwọn èèyàn tán ti ń lọ rí bribe wọn ni o, wọn bribe wọn o, wọ́n halẹ̀ mọ́ wọn ni, wọn ò ṣe nǹkan kan o, làwọn yẹn fi kúrò nù fi torí ńgbà náà tá a bá ti sọ̀rọ̀ báyìí, wọ́n ó gbé program wa lódìdí náà lọ rí gbé sórí page wọn, no editing, no anything. And I never say anything. I am not even talking of a copyright, torí pé kí là ń fẹ́? À ń fẹ́ kó spread káyé ó bá wa rí. So adúpẹ́ fọlọ́run ọba wípé bí wọn ò tiẹ̀ jẹ́ kó rìn nígbà náà pẹ̀lú eré tí wọ́n sá kalẹ̀ káàkiri, ṣùgbọ́n Ọlọ́run ọba tó jẹ́ pé Ọlọ́run ọba ọba òdodo ni, ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó máa rìn káàkiri. Adúpẹ́ fún yín pẹ̀lú àwọn àsìkò yín tẹ́ ẹ ní pẹ̀lú wa àti àwọn tó ń fi àdúrà tí wọ́n fi ràn wá lọ́wọ́ lórí rẹ̀. Ọlọ́run ọba wọ́n bá dúró tì yín. Ẹlẹ́ẹ̀kejì jùlọ ni pé mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ tó pọ̀ fún àwọn bàbá wa Rọ́bítà. In tó ṣe ní láàánú fún ìlú Ògbómọ̀ṣọ́ láti ilẹ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé àìní àgbọ́yé láàrin ara wa síra wa ó ń ṣẹlẹ̀, torí pé ọ̀tọ̀ ni àwọn àwa tá a gbé ìwé jáde láti máa sọ wípé ẹ jẹ́ ká ṣe kínní lórí ẹ̀tọ́. Ọ̀tọ̀ ni, torí nígbà tí a polongo pé kínní yóò rí bẹ́ẹ̀, Ọlọ́run gbé àwọn bíi méjì mẹ́ta kan kò mí àtúnjọ jókòó, òótọ́ ọ̀rọ̀ mọ̀mọ́ nìyí, ẹ jẹ́ ká gbé jáde káyé ọba wa rí. Nígbà tí a gbé jáde tán, mélòó nu wa la kù, mélòó nu wa ló dúró, àwọn eléwo ló kún wa? Ẹgbẹ́ àwọn kan náà dúró ti kíní yìí tí wọ́n sì ń kún wa lọ lórí pé kó má bàjẹ́, lórí pé kí òdodo kó fi ìdí kó fi ẹsẹ̀ múlẹ̀. Látàrí bẹ́ẹ̀, Ọlọ́run ọba ràn wá lọ́wọ́ wípé tá a rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa wọ́n kúnra wọn, àwọn bàbá wa tọ́lọ́run pé kí wọ́n wà pẹ̀lú wa, wọ́n rí náà rí gbogbo rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí máa di pé ó ti kúrò ní ọ̀rọ̀ èèyàn kan. Pàtàkì jùlọ, à ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa, bẹ̀rẹ̀ látòrí bàbá wa ààrẹ mùsùlùmí, bàbá wa Abdul Gani Owódùnní, ìyẹ̀dọ̀ Owódùnní. Ọlọ́run ọba, gbogbo nǹkan yín tí ń mí àti etí òmí, Ọlọ́run ọba kò ní fọwọ́ bàjẹ́ sí iléeṣẹ́ yín, yóò mọ gbòòrò sí ni. Tí bàbá yín ṣe kalẹ̀ tọ́lọ́run pé kó bàjẹ́ lórí dáadáa tó ń fi ṣe, in tí ẹ̀gbọ́n yín ṣe kalẹ̀ tọ́lọ́run pé kó bàjẹ́ lórí dáadáa tó ń fi ṣe, kò ní dàrú lórí títí yín náà. Àwọn àrọ́mọdọ́mọ yín wọ́n mọ̀ fi pìtàn rere, wọ́n mọ̀ fi nǹkan dáadáa tó fi lẹ̀. Àwọn táwọn náà sì ń pìtàn tí wọ́n kalẹ̀, àwọn nu Ọlọ́run nu wọ́n kúkú rí tàn pa ní ìsìn. Nígbà tọ̀hún àwọn jà, nígbà tèyí àwọn náà ní ara ìtàn kan náà nu. Ọlọ́run ní ṣe tí yín ibi tí wọ́n bẹ́ẹ̀. Lẹ́yìn bí àwọn bàbá Báṣọ̀run, nǹkan yín kankan Ọlọ́run bá kò ní dàrú. Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Báṣọ̀run àdínì, Alájà àárín ẹ̀ Sàrùmí, Gbogbo nǹkan yín pátápátá tó ti dá, Ọlọ́run Ọba kò ní fọwọ́ bàjẹ́ sí i. Gbogbo tọ́rọ́ kọ́bọ̀ tẹ̀ ń ná lójú ọ̀nà ẹ̀sìn, Ọlọ́run Ọba lọ́mọ bí ṣe máa ń san ẹ̀dá, yóò bá yín san, yóò bá wa san yín lẹ́san tó péye. Bàbá wa Musasco, adúpẹ́ lọ́wọ́ yín lórí gbogbo akitiyan yín, pàtàkì jùlọ lórí ìrìn àjò yìí tí a tún kẹsẹ̀ bọ̀ yìí, tí Ọlọ́run fi ní kí àwọn bàbá wa Rọ́bítà kí wọ́n fi la etí àti ọkàn àti gbogbo ara láti gbọ́ gbogbo ariwo tí à ń pa. Torí pé kí ni àwọn gangan fúnra ara wọn láti lè wá, wọn ò fẹ́ recognize Ògbómọ̀ṣọ́ mọ́, torí Yunusa ti dé kí gbogbo àwọn àáfà kan kò lára Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ àánú ó tún fẹ́ jìnnà sílùú, torí pé gbogbo ẹni tó bá fẹ́ ṣoore fún Yunusa yóò mọ̀ wo wípé torí oore lèmi kà kún wípé tẹ́yàn bá pé kí Yunusa wá súnmọ́ àwọn fẹ́ ṣoore fún ni, tó bá sọ pé òun fẹ́ ṣe oore fún un látàrí tó fẹ́ ṣe fún Ògbómọ̀ṣọ́, yóò mọ̀ wo wípé báwo làwọn ṣe fẹ́ ṣe oore fúnrú ẹni tí wọ́n ṣe fún, tó pé lójú àwọn náà ló ti ń yẹ̀yẹ́ gbogbo àwọn tó ṣe oore fún un, tí kìí ṣe níbomi, kò tún wá yẹ̀yẹ́ wọn ní kọ̀rọ̀, ní gbangba lórí múmbàrí ló ti ń ṣe. Ṣerú yẹn làwọn wà kó mọ́ra. Ara nǹkan tó fà tọ́rọ̀ tọ́lọ̀ fi ní kí ìrìnàjò wẹ́ ìrìnàjò ẹ̀dá bọ́lọ̀ báyìí ṣe yóò ṣe rí yóò rí. Then bàbá wa Abdulaziz Ọládìran, nǹkan yín kankan ọlọ́ọ̀bá kò ní bàjẹ́. Gbogbo oore yín tẹ̀ ń ṣe fún ìlú Ògbómọ̀ṣọ́ àti akitiyan yín lórí kí ìlú Ògbómọ̀ṣọ́, kí àpèrè Ògbómọ̀ṣọ́, kí wọ́n má fi ṣe yẹ̀yẹ́, ká má dàrú, ká má dàrú, ká má ba ìtàn Ògbómọ̀ṣọ́ jẹ́, ká má bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Gbogbo eléyìí tẹ̀ ń ṣe náà, Ọlọ́wọ́ wọlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akitiyan yín ọlọ́ọ̀bá kò ní dàlú yín láyà. Bàbá wa Sanusi Waska, ẹ̀yin náà, gbogbo ìrùkèrùdè yín lórí ìrìn àjò ẹ̀sìn yìí náà, ọlọ́ọ̀bá kò ní ìbàjẹ́, torí adúpẹ́ fọlọ́run. Bí èèyàn bá lóun ò lè yìn yín, àwa mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba tó dá yín yóò yìn yín, torí ó nípa tí kìí sì sípa kékeré tẹ́ kó lórí kí ìlú Ògbómọ̀ṣọ́ kó lè bá a dá, lórí kí ẹ̀sìn Islam kó wọ́n bá bàjẹ́. Lẹ́yìn bẹ́ẹ̀, mo á fẹ́ yànnàná ọ̀rọ̀ kan fún wa kí n tó parí, kí n tó màá fi ìdúpẹ́ fún àwọn Rọ́bítà, màá fi parí prógrámù mi yìí lórí wípé àwọn nǹkan tí mo fẹ́ sọ síwájú wọn ni mo fẹ́ kó pọ̀ láti pé kí wọ́n bá wa kí n ká pa gbogbo rẹ̀ pọ̀ ká fi dúpẹ́. There is a lot of questioning and there is a lot of calls. Lọ́ba níkà, a ò rí yín níbí, ẹ ò sọ̀rọ̀ níbí, a mọ̀ rí wọn, wọ́n lọ lé Ayélára, wọ́n lọ lọ Yunusa, wọ́n lọ sáàfin, wọ́n sọ pé ní. I am not an intruder. Mo máa sọ fún gbogbo àwọn èèyàn, mi ò kí ń tẹnu àbí ti mú bọ nǹkan tí kò bá kàn mí. But mo dúpẹ́ fọlọ́run wípé just a little, very very little nínú nǹkan tó mú mi involve ìní mo sọ fún àwọn bàbá wa ní Rọ́bítà. Mo wá dúpẹ́ fọlọ́run wípé níbi tí mo gbé ti ń sọ́nà lórí ìjókòó iná ni mò ń ti ń send PDF ìrìn àjò mi lórí ìrìn yìí ni mò ń fi hàn wọ́n. Gbogbo àwọn tí wọ́n jáde tí wọ́n bú mi, dàlúrú dàlúrú ni, bàlújẹ́ bàlújẹ́ ni gbogbo ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ, tolówó àtàlágbára àtòníṣègùn àti babaláwo tí wọ́n ń gbé kárí lórí Zubairu Muhammed Taofeek, nígbà tó ẹ pọ́ lọ́wọ́ ọba ni mo gbà lérò. Èmi náà nìyí tí ara bá ṣe mí níwọ̀nba, tí ara bá ṣe mí níwọ̀nba wípé bóyá ibà fẹ́ẹ́rẹ́fẹ́ àbí pé kinní kan, it's a normal thing tó yẹ pé tó kan everybody, tó kan gbogbo wa ni. Kò sẹ́ni tí Ọlọ́run bò lè pé kí time kan ó dé bá tí ó ní ìdí ìsinmi. Ara ń fẹ́ sinmi. Ọfà yín kọ́ o, oògùn yín kọ́. Títí ẹnujọ́ mẹ́ta ti ń ṣe mí, wàláì ọfà yín kọ́, oògùn yín kọ́, torí pé kí ni, wàláì azim súnmọ́ ibi láì lẹ́sẹ̀ láì láì ìlà wa. Ìgbàgbọ́ mi sọ́dọ̀ Ọlọ́run ọba mi tó dá mi, ìgbàgbọ́ mi sọ́dọ̀ Ọlọ́run ọba mi tó dá mi, ó ju oògùn yín lọ, ó ju eré tẹ̀ ń sá lọ. Kí ni mo fẹ́ fà jáde fún àwọn èèyàn wa? Mo fẹ́ kẹ́kẹ́ ká lọ rí mọ̀ ní pé mi ò ní yọjú, mo dẹ̀ kọ̀ láti yọjú sí ilé Ayélára àti láti yọjú sí ibi tí wọ́n gbé ti lọ pẹ̀lú Yunusa. Torí tí mo bá lọ síbẹ̀, ó sì kàn mí, kìí ṣe nǹkan tó kàn mí ni, kìí ṣe tó kàn mí pàápàá rárá rárá.
Láti pé kí n lọ, that is one. Secondly, ilé Ayílára, láti pé kí n lọ sí ilé Ayílára, yóò fẹ́ máa jọ bí ẹni wípé èmi náà ni mò ń mislead wọn gẹ́gẹ́ bọ́n ṣe ń wí àkọ́kọ́ Ayílára o, tí lọ́ba ní kàbá ti lè mẹ́nu kúrò ńbẹ̀. Ẹ̀yin èèyàn, èmi ò ní mẹ́nu kúrò lórí òdodo. Mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ yẹn dájú sáká, mi ò ní mẹ́nu kúrò lórí òdodo. Tílẹ̀ Ayílára bá sọ pé tọ̀ àwọn ò ṣe mọ́, ẹrù lé àwọn, àwọn ti gbé fún Yunusa, ọkàn wọn problem tí wọ́n nu, ṣùgbọ́n èmi ò ní mú ẹnu kúrò torí condition tó fi jẹ́ kí mú Yunusa dúró l'Ógbómọ̀ṣọ́ tiẹ̀ sí mọ́. Ní tí mo sọ fún yín ni pé condition tó fi mú Yunusa dúró sí Ògbómọ̀ṣọ́ kò sí mọ́, torí pé kí ni? Ó ti fẹnu yẹ̀yẹ́ Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, ó ti fẹnu yẹ̀yẹ́ Islam, ó ti fẹnu yẹ̀yẹ́ gbogbo àwọn aṣíwájú wa ta ní lójú ọ̀nà ti tẹ̀sìn. Then ó wá jáde wọn, ẹ má bínú, kíní kan má bínú kí this guy is just a jester. So make sense? Kò make sense, but ó tún padà ridicule àwọn followers rẹ̀ ni. Is this voice reasonable enough? Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tẹ́ bá ní mo fẹ́ trigger rẹ̀ kó bínú, Yunusa tí ò bá tí ì bínú, ó wù ọmọ àlè nìyẹn náà. Àìbínú Yunusa sí mi ń fi hàn yín pé ọmọ àlè ni. Èmi pẹ̀lú Yunusa ṣẹ̀ṣẹ̀ kẹsẹ̀ bọ́ ṣòkòtò ọjà ni. No, because I will never ever ever accept this apology. Ẹ̀gbọ́n náà sọ fún yín, never ever ever accept his apology. Tó bá ní òun fi tàn mí ni, òun fi prank mi ni, kò lè prank èmi. Already I am not going to forgive all what you have done to me unless tó bá gba due process tó fi ṣe. Mi ò kí ń sọ lọ́hùn, kì í ṣe pé mo ní mo if tó bá gba due process tó fi ṣe. One of the due process ni pé yóò padà lanu fún ayé, kó sọ fún ayé pé ẹni tó ń sọ pé kò ní ìtumọ̀ láyé ní ìtumọ̀, ẹni tó ń sọ pé ọmọ àlè ni wọn mọ̀ kì í sọ máa lè, ẹni tó ń sọ pé ilé ọtí ni wọ́n ti gbé yọ ọmọ yọ sọ fún mi pé kì í sọ mùtí, ẹni tó ń sọ pé criminal lòun pẹ̀lú kábíyèsí kò kí ń ṣe criminal. Tó bá sọ yún, ẹni tó ń sọ pé dàlúrú dàlúrú ni, tó bá padà sọ pé kì í ṣe dàlúrú dàlúrú mọ́, tó wá jáde tó sọ fáyé pé nítòótọ́ ni Zubairu Muhammad Taofik ń sọ wípé òun kì í ṣe ọmọ inú ilé Ayílára, I forgive him láyé lọ́run, tí ẹnìkan kò tún nígbọ̀n kankan nípa rẹ̀ mọ́. Did you think I will not continue online? I will still continue. What will make me not continue online is something that I don't think I will be. Reason, because I am already online before this issue comes up. I'm already online before this issue come up. I'm an analyst. At the same time, I'm into sojo. Then what do you expect? To see and keep quiet? I will never see and keep quiet. So I'm used to it already. If we think it's I'm looking like I'm catching fun, yes, I'm catching fun. I enjoy what I'm doing. In as long as if I'm going to bring out the truth and nothing but the truth in anything I'm doing. So mo ń fẹ́ kí gbogbo akẹ́jẹ́ kálọ̀dọ̀ rí kálọ̀rí mọ̀ wípé lórí òdodo ni mo gbẹ́sẹ̀ lé, mi ò sì ní ká ẹsẹ̀ mi kúrò ń bẹ̀. So no Jupiter on earth will tell me pé tí mo bá rí nǹkan tó bá jẹ́ òdodo kí n mọ̀ sọ. Did you understand what I'm saying? No Jupiter on earth no sọ fún mi pé tí mo bá rí òdodo kí n mọ̀ sọ unless if this my life will go. Ibi ilẹ̀ fọkàn sí pé ẹ̀mí wà ní kú ó ti lọ nǹkan. No, it's a spirit tó bá jáde lókù. That is when you will enjoy yourself, but you will never have peace. Good. Ẹ̀yin bàbá wa tí ẹ wá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ọlọ́wọ́ bá kò ní balẹ̀ àti ọ̀nà ẹnìkọ̀ọ̀kan yín jẹ́. Fún àwọn tó bá máa lọ sí court àti rí few, mo ti lọ sí court several times, tí kìí ṣe pé direct cases mi tí màá lọ rí jókòó láti lọ rí catch Fun láti lọ rí kọ́ ẹ̀kọ́ lórí ìrìn àjò ìgbésí ayé. In most cases, in most times, nínú rẹ̀, nínú àwọn ẹ̀kọ́ tí mo kọ́ ní court ìní pé tọ́tún bá rojọ́, tí ó sì bá rojọ́, adájọ́ wà pé òkè, ẹ jẹ́ ká wá fún final cross examination. Eléyìí ó sọ tiẹ̀, ìdí tó ń fi rí pé lágbájá ẹ gbọ́dọ̀ lọ nìyí, àbí tó fi yẹ kí lágbájá lọ ẹ̀wọ̀n. Eléyìí ó sọ tiẹ̀, ìdí tó ń fi fẹ́ kọ́ lọ sẹ́wọ̀n. Bí ó bá tiẹ̀ lọ sẹ́wọ̀n, ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ dín kù, ẹ ṣe ní fine, kó má lọ ẹ̀wọ̀n. Àwọn lọ́ọ̀yà méjèèjì wọ́n jọ argue, gbogbo wọn ti mọ ibi tí ó fall sí, ẹ̀yin gan ti mọ ibi tí ó fall sí. But nínú cross examinations tí wàá tá a fẹ́ ṣe, nínú rẹ̀ náà lè tẹ́ rí yìí, a sọ fún yín pé ọmọ àlè Yunusa, nígbà tí ẹ wá sọ́dọ̀ rẹ̀, àkọ́kọ́ tí wọ́n fẹ́ mú jáde fún yín ni pé ó ní òun ò lè sọ lineage òun, òun ò ní pìtàn bóun ṣe jẹ́ online. Ó wá rí pẹ́ẹ̀ sí ń bẹ̀ mọ́, wọ́n wá kó lọ sí ilé aralamọ̀ tí ọ̀rẹ́ tẹ́yìn náà ti gbọ́ pé kìí ṣe ara wọn, ọmọ ẹrú ni wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wí ìtàn wọn ní o, wọ́n bá misplace ẹ o. Ilé tí wọ́n ti gbà ní àlejò nu, inú ilé gangan ni wọ́n ti lọ rèé rent ilé fún, torí pé ọlá bẹ́ẹ̀ wọ́n rẹ́ nìkan nínú wọn lọ sí Mẹ́kà. Ẹ̀yin ò sì lè ṣe nígbà míì téèyàn bá bímọ tó bá pọ̀ jù, yóò bí wèrè, yóò bá sí wí, yóò gbọ́lọ́gbọ́n, yóò bẹni tó gọ̀, yóò bí olówó, yóò bí tálíkà, yóò bí ọmọ àlè. Àwọn Aláàfin níjọ́ kan, issue lórí issue yìí náà làwọn Aláàfin, bàbá kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹgẹ kẹta, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Wọ́n bí example kan wáyé pé àwọn wà pẹ̀lú àwọn lọ́balọ́ba kan. Ìyẹn wọ́n sọ fún wọn pé no, ìjọ ta ti ọjà dé náà ní ta ti bí ọjà tán ti lẹ bàbá lóko pẹ̀lú wa, tán fi fàmí lásọ, tán fi fàmí ní aṣọ ya, fàmí ní bọ́tìnì ẹ̀wù, tán fi fàájá. Ó wá ń sọ fún wa wípé even nínú àwọn lọ́balọ́ba, wọ́n ti máa ń mọ ẹni tó jẹ́ ọmọ àlè nínú ilé, ṣùgbọ́n fún àlàáfíà pé kídìlé ọmọ dàrú, wọ́n máa ń ṣe sùúrù lórí ọ̀rọ̀ wọn. Náà mú example ọba kan wá wípé ọba yẹn láàrin àwọn olóyè ẹgbẹ́ rẹ̀, ó mú ìrùkẹ̀ rẹ̀ lọ́wọ́ ní sẹ́rí lágbájá yìí ọmọ balógun ni, sẹ́rí lágbájá yìí ọmọ aṣípa ni, sẹ́rí lágbájá yìí ọmọ lágbájá ni. Nínú àwọn olóyè rẹ̀ pátápátá tó yẹ pé àwọn ni wọ́n ní ọmọ kọ̀ọ̀kan tí wọ́n ń pera wọn lọ́mọ ọba, tó ti hàn sí kábíyèsí tí kò ṣe níjà gbọ́dọ̀ ti pè wọ́n ní ọmọ ọba. But torí pé èyí tó jẹ́ orí adé kúkú ti wà ńlẹ̀, kò jẹ́ kán dara wọn láàmú. Àwọn eléyìí náà kàn máa jẹ́ adé ṣe kinní kan ní, adé ṣe kinní kan ní. Ó lè ṣeé ṣe pé kí wọ́n padà máa fi adé wọn máa fi ru àárù lọ́jà ni, torí pé ọ̀hún ni wọ́n jẹ. Ilé onílé náà pè nílé títí wọn, ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ lọ́lọ́ rí wọnú ibẹ̀ yẹn. So nídìí èyí, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tẹ́ bá rí kankan nínú àwọn tó jẹ́ àwọn tí wọ́n ń pera wọn lọ́mọ lọ́mọ ọba, tí wọ́n bá wà against àwọn àbí tá máa ń ṣe tó wù wọ́n nínú ìlú. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pàápàá nínú àwọn ọmọ àlè inú ilé náà nu tá ò létí ìṣetán àti tọ́ka sí wọn pé lágbájá yìí báyìí ọmọ àlè ni ẹ́. Àmọ́ nínú ìṣesí wọn àti ìwà wọn náà mọ̀ wù. Ibi tí mò ń lọ ni pé Yunusa ti fi ìwọ ọmọ àlè, ó sì ti fi hàn ẹ̀yin tẹ́ wá, ẹ̀yin rọ́bìtà fúnra yín nígbà tẹ́ rí i. Ó sọ fún yín openly, ó lóun ò lè pìtànú ilé àwọn. Tẹ́ ò bá gbàgbé, ẹ ó rí i pé wọ́n sọ ọ̀rọ̀ nípa Yusuf Shitu ṣe ń pera ẹ̀ lọ́mọ ilé ayé lára. We thank God wípé nínú ilé tán rent fún tọ́lọ̀ rèé jókòó, Yusuf wá yọjú. Wọn ò tiẹ̀ bí dáa kó lóun ò ní yọjú torí pé he is on salary lọ́dọ̀ wọn. Is on salary, ìtókù tó ń jẹ nìyẹn, kì í kó níṣẹ́ kan lápá tó ń ṣe, ìtókù tó ń jẹ nìyẹn. Nurudeen tó ti ń ṣiṣẹ́ òun gánà tó ní wọ́n fi síbẹ̀, ó pẹ́ ọ́ yá, àwa yóò padà prove pé criminal ni Yusuf tí ò gbọdọ̀ wà lábẹ́ umbrella Nurudeen. Èmi, I'm a bona fide member of Nurudeen. Mo dey contribute tremendously sórí ní Nurudeen. Tí ó bá tẹ̀ tó kọ́lé àti ìwà àti ìgbà àtàyè gbogbo rẹ̀ mo filẹ̀ fún yín láti ìgbà kékeré mi. That is proof lórí rẹ̀ ní Jos up till this moment tá à ń ṣe. Wọ́n tún dá àwọn ẹgbẹ́ oríṣiríṣi kalẹ̀ tó yẹ pé à ń fi uplift Nurudeen níbi tí mo ti ń bọ̀.
Ọ̀rọ̀ tí gbogbo ayé ń wò báyìí ni ẹ bá mi jiyàn rẹ̀. Even tẹ́ ẹ bá fẹ́ go against me, kó jáde kó sọ. Like I rightly say, àwọn tó bá ṣì wà láyé nínú àwọn tó wà ní ìdí, bàbá wa Abdul Aziz Yusuf, tó yẹ pé olórí Jamaatu Nasr, àwọn ní secretary Jamaatu Nasr Islam láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, wọ́n ń bẹ láyé, wọ́n ti clock 100. Ọlọ́run sì nìkan máa wà lẹ́lẹ́mìí. Ẹ lọ́ọ́ bí wọ́n léèrè tí wọ́n bá fi parọ́ fún yín. Mọ́sálásí Ògbómọ̀ṣọ́, mo wà nínú àwọn tí wọ́n ń rán, nínú àwọn entourage, nínú àwọn youth tá mú ní Jos, tá a kúnra wọn pẹ̀lú àwọn ìtajọ ṣe àwọn tó ń lọ rèé bá Abíọ́lá àti Adéṣekọ́lá, tá a mú invitation lọ rèé bá wọn pé a fẹ́ràn lọ́wọ́ lórí mọ́sálásí wa, afẹ́kẹ́ kún wa lọ́wọ́, afẹ́kẹ́ ṣe kí ní afẹ́kẹ́. Mo wà nínú wọn tí mo dedicate ara mi fún Nurudeen. Ẹ wò, pẹ̀lú pépà tí mo lè fi show yín. But what I'm saying for now òun ní pé ẹ̀yin bàbá wa, lẹ́yìn ìgbà tẹ kúrò tán, ẹni tó lóun ò lè gbé àwọn family òun sórí screen, àwọn tí wọ́n ń gba salary lọ́wọ́ wọn lábẹ́ wọn, wọ́n gbé wọn sí orí screen. Àwọn ẹlòmíín fọwọ́ bojú wípé ká má rí wọn. Nígbà tí wọ́n ń jáde bọ̀, wọ́n wá ń sọ fún yín pé àwọn youths, àwọn tí wọ́n jọ ń dàlú, tán jọ ń dàlú rú nù Ògbómọ̀ṣọ́ youth, wọ́n ní àwọn náà wọlé bọ̀ yìí, àwọn náà ń bọ̀ wá yìí, àwọn náà ń tẹ̀lé bàbá wa ìmáàmù jáde bọ̀ wá yìí o, àwọn ọmọ ilé ayélujára lọ́wọ́ àwọn wájú. Kí ló kan Ògbómọ̀ṣọ́ youth nínú tó wà lẹ̀? In tó fi jẹ́ kọ́kẹ́ èmi tí mo fi lọ rẹ̀ sọ̀rọ̀ níbẹ̀ ni pé èmi ni mo kọ petition, mo sì kọ reason mo fi kọ petition, mo sì kọ ìrìn àjò tó fà á tí mo fi dẹni tó kọ petition, torí pé mo ti wọ́ọ̀nù wọn nígbà náà tẹ́lẹ̀ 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 rí, nígbà tó fi ṣe kíní ẹ̀pẹ̀ lábòsí. Mo ní ẹ̀rọ rẹ̀ sọ́ra, tẹ́ ẹ bá ṣe kíní tẹ́ bá rò pé mú jẹ, ẹ ò lè mú jẹ, yóò boomerang o, yóò boomerang o, yóò boomerang o lẹ́ẹ̀mẹ́ta. Ẹ béèrè lọ́wọ́ bàbá àpapọ̀ yìí tí mi ò bá ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin bàbá Rọ́bìtà, ẹ jọ̀ọ́, ẹ forí jì mí ń pé ohùn mi le lórí ọ̀rọ̀ tí mo sọ yìí. Bí n ṣe ń ká mi lára sí ni it, because I see it, I feel it. Mo rí bẹ̀rẹ̀ kí ní pẹ́pẹ́pẹ́, mo feel it. Èyí tí ń bà mí nú jẹ́ ni bàbá ṣe Ali tani jẹ́ pé bàbá bọ̀dá mi ṣe wà Ali, bọ̀dá ni sí mi, kò tó bí mi. Ẹ bẹ́ẹ̀ lọ ṣe Ali tí gbogbo òlú ń wo ló ní mà, ó sì jókòó sí sábò sí lórí ìjókòó. Mo ní evidence lé lórí kíkíní yóò tó dàrú báyìí tó pè mí lọ sẹ́yìn ilé rẹ̀. Ẹlẹ́rìí ń bẹ, ẹni tó gbé mi lọ níjọ́ náà, wọ́n wà tó ń wò wá lọ́ọ̀kan. Èmi ni mo máa mọ̀ tẹ fóònù mi tí mo lọ ring bẹ́ẹ̀ ni kí wọ́n pè mí pé kí n máa mọ̀ lọ sékòó. Ṣé mi tí mo ní wọ́n ní kí n máa lọ síjọ́ kẹta, síkò orí mi l'Ógbómọ̀ṣọ́? Because ara mi kọ àbòsí, I have to live in. I thank God wípé ìtàn tán ní ká má pa àwọn fúnra ara wọn tí ń fọwọ́ ara wọn pàtàn jáde nísìn, torí ìtàn yìí náà ni pé alágbájá ìjọ tí mo ti lọ rẹ̀ ṣe interview pẹ̀lú Flip TV, mi ò lè gbàgbé ìjọ tí mo ti ṣe interview pẹ̀lú Flip TV. I paid my money. Èmi, I pay sponsored program ni, I pay for the program tí mo ti jáde, tí mo ti lè mú ìtàn wá pé ilé yìí ò kí ń jẹ àbí àwọn ilé yìí wọ́n ṣì ìmáàmù gbé ni, àwọn kọ́ ni wọ́n ní, tí mo ti sọ àti tọ́nà náà ti ń target mi, wọ́n sì padà gbé mi. We still have the case, ebi case ń bẹ court nísìnyí. Wọ́n jáde síta, wọ́n sọ fún yín pé àwọn ń wá ìṣọ̀kan ìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n sì bọ́ síta, wọ́n ń kó àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Nínú àwọn ọmọ tí wọ́n kó ní ìsìn, a gbọ́ wípé ọ̀la ni wọ́n kó wọn láti wọ́n kó wọn lọ sí láti kó wọn lọ sí Ìbàdàn. Wọ́n ẹ̀sẹ̀ kó wọn padà wá sÓgbómọ̀ṣọ́ láti pé kán wá gbé wọn sí court níbí, kán wá sí court níbí. Kí ni wọ́n lọ ṣe nìbàdàn? Láti pé wọ́n fẹ́ lọ punish àwọn ọmọ yìí, ipe wọn ò ní rẹ́ni dúró fún wọn. And to God be the glory, the same àwọn ọmọ yìí náà ló ti ń bá wọn ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn àwọn ọmọ níṣẹ́, àwọn ọmọ ọlọ́mọ ń lọ, wọ́n wé ilé wọn, wọ́n break, wọ́n dá wọn dúró, ó dìjà, ó di gbogbo ẹ̀. Àwọn ọmọ méjì já láàrin ara wọn. Ayé ẹjọ́ kò sí eléyìí l'Ógbómọ̀ṣọ́ náà níbi káwọn èèyàn jáde bẹ́ẹ̀ fi lọ́ọ́ rí mọ́ fọlọ́pàá kóra yín, ọmọ lágbájá gbé ọmọ lágbájá. But lórí ọ̀rọ̀ Yunusa ní sọ ti jẹ́ everybody went, we become enemies of each and every one of ourselves. Ẹ ní láti béèrè nínú ìdílé kọ̀ọ̀kan. Mo lọ sọ́dọ̀ ọ̀kan náà àwọn aṣojú wa lójú ọ̀nà tìtẹ̀sìn kí n tó mọ̀ bọ̀ wá síbí. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ bí àwọn ṣe ń fi pẹ̀lú family wọn, it was so bitter, it was so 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 bitter, not to talk of even myself. Èmi gan fúnra mi mọ nǹkan tí mo pass through every day. Tẹ́ ẹ bá ti náwó síbi, tẹ́ ẹ bá ti náwó síbi, ẹ wà tó penetrate lọ́ọ́ rẹ máa wọnú ìdílé àwọn yẹn. Ọlọ́wọ́ ba ìdílé ẹnìkọ̀ọ̀kan yín jẹ́ pẹ̀lú ìdílé onídìílé tẹ́ ń bá jẹ́ kálẹ̀ káàkiri. Kí ló dé?
Èyí tẹ́ ṣe kò tẹ́yìn lọ́rùn, ẹ̀ tó wà lọ́rẹ́ máa wọnú ìdílé onídìílé kálẹ̀ káàkiri pé èyí lágbájá ń bú mi làkà tó sì bú yín. Ẹ wọ́n ń ba ìdílé, wọ́n wá ń ba ìdílé onídìílé jẹ́ kálẹ̀ káàkiri. Wọ́n wá dìde, wọ́n ní àwọn ń wá àlàáfíà fún ìlú. Níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ àlàáfíà náà ni Yunusa ti ń sọ pé a wà lórí kẹ́ẹ̀gì ẹ̀ gunpowder. Wọ́n sọ̀rọ̀ àlàáfíà, wọ́n sọ̀rọ̀ gunpowder, wọ́n sọ̀rọ̀ àlàáfíà, a sì wà ní kóòtù pẹ̀lú wọn. Wọ́n sọ̀rọ̀ àlàáfíà, kóòtù míì náà tó fẹ́ wọ̀ lọ́la yìí. Wọ́n sọ̀rọ̀ àlàáfíà, àwọn bàbá tó ní ẹ̀tọ́ gan wọ́n ti wà ní kóòtù ní ìsọtí lọ́dún kan àtààbọ̀. Wọ́n sọ ọ̀rọ̀ àlàáfíà, wọ́n ti pinpoint àwọn kan tó tún kù tó tún fẹ́ gbé sálàáfíà tálẹ̀ ń tàn. Àwọn ẹni tó ti sọrí burúkú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀tọ̀ ọmọ sọ fún yín pé tí mo bá ṣe kí ni kí n sọrí burúkú, òun gángan ọkàn rẹ̀ ti sọ fún òun pé olórí burúkú lòun, ẹni tó kù tí ó mú mọ́ra ló kù tí ń wá kiri. What do you mean? Kí ni nǹkan tá a gbà lérò? Mi ò kí ń ṣe àáfà, bọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a gbọ́ lára àwọn àáfà wà láìtàlá ó yà wá lẹ́nu pé a lè mọ ríru eléyìí, àṣẹ yóò ṣe mọ sojú wa táwọn rí live and direct pé ó padà mọ́ ṣẹlẹ̀. Ẹ̀yin bàbá Rọ́bítà, adúpẹ́ fọlọ́n pẹ̀lú ní àjò yìí. Ọlọ́wọ́ wọlé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, yóò wọlé Baitul Atik, yóò wọlé Quran Karim. Gbogbo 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 ṣíṣe yín nílé ayé yín pátápátá, Ọlọ́run bá kò ní jẹ́ kẹ́ ṣiṣẹ́. Ẹni tó bá ti ní mind àbòsí lọ́kàn rẹ̀ nínú gbogbo yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn òpó kò ṣe títí wa o, kò ṣe títọ́ lọ́wọ́. Gbogbo ẹni tó bá ti ní ẹ̀mí àbòsí ní orí ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí Ọlọ́run, ẹ má ṣe ti Zubair Muhammed Taofik o. Èmi mọ competition, mo ti sọ́ra, mo ti sọ fún gbogbo ayé reason mo fi kọ́, torí gbogbo ìgbà tí mo fi ń sọ máa fi ń sọ ẹwọn pé kí ni wí, kí ni ṣe, kí ni blogger ni ní ìṣe Ọlọ́run sọ pé ká ash alhamdulillahi, àṣẹ́mi náà jẹ́ nǹkan kan nínú ayé. Ah, alhamdulillahi, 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 alhamdulillahi rabbil alamin. Àṣẹ mo jẹ́ nǹkan nínú ayé, àṣẹ mo jẹ́ nǹkan nínú ayé. Kó tó di pé padà gbọ́n máa wo gbogbo kíní tẹ́fẹ́ máa wò lọ́kọ̀ọ̀kan síra wọn. Àwa ń sọ fún yín pé láti ọ̀la lọ, ẹ ó bẹ̀rẹ̀ sí máa rí àwọn hútúbà rẹ̀ lórí múmbàrí, àtẹ̀yí tó fi ń bú bàbá làdáni, tó fi ń wọ́n lépè lórí múmbàrí. Nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a sọ, tí ń sọ pé wọ́n máa ṣe wá àti mo ti ṣe kíní 150 something. Èmi ti ṣe fídíò 260 something, mo ti ṣe fídíò 260 something níwọ̀nba ọdún yìí. But I want to tell you one thing, tó padà lọ sórí YouTube, fídíò tí mo ti appear, tí mo ti ṣe pẹ̀lú most of these TV station, ó ti lé ní 1,000. Nígbà náà, I'm not standing on my own. I assist people to build their network. Béèrè wò, I will give you phone number kẹ́ béèrè lọ gbogbo àwọn Flip TV ní nǹkan mo assist wọn ni. I don't mi ò ní interest lórí rẹ̀ ní ṣíṣe gbogbo nǹkan tí mo ṣe. Kí ni mo sọ? 2013, go and check my account. 2013 ni mo ti ní account yìí. I'm not interested at all, I'm not, torí mi ò ṣetán láti mọ̀ pé lágbájá ìyìn ṣetán láti mọ̀ parọ́. Irọ́ náà fi ń jẹun, làwọn bloggers fi ń jẹun, ète náà fi ń jẹun. I'm not ready to do it, but I decided to do this. Kì í ṣe pé lórí irọ́, nítorí pé ó dá mi lójú pé gbogbo nǹkan tí mo sọ láàrin mi pẹ̀lú Ọlọ́run ọba ni. So I'm not ready to beg you to share. I'm not ready to beg you to make comment. I'm not ready to beg you to like. I'm not ready to do that. Tí ọ̀rọ̀ tí mo máa ń sọ tó bá dẹ́ ẹ lójú, tó bá rí pé ọ̀rọ̀ tí mo sọ tó bá dùn létí rẹ̀, tó dùn gbọ́ lọ́la, tó bá dọ̀tún náà tún wò, tó máa jiyàn pẹ̀lẹ́ nìkan wàá gbé sí i. Tí mo bá sọ nǹkan, tí mo bá pa irọ́ fún ọ tó gbọ́ tó dùn mọ́ ẹni tó jẹ́ pé irọ́ ni mo bá pa fún ọ, kọ́lọ̀ bá kó fi yàrá kó fi jẹ èmi. Just follow what I'm telling you. Àwọn tí wọ́n sọ tí wọ́n náà pé kí wọ́n sọ bẹ́ẹ̀ fúnra ara wọn pé èmi ò tí wọ́n bá fi ń parọ́ fún yín, kí mọ́tò kọ̀ pa mí láàrin ọjọ́ 7 sísìn. Tẹ́yìn lẹ́ ń bá ń parọ́, ẹ sọ bẹ́ẹ̀ pé tẹ́yìn lẹ́ ń bá ń parọ́, kí mọ́tò kọ́ rọ́ọ̀lù yín láàrin ọjọ́ 7. Èmi sọ tèmi because I am sure of what I'm saying. Ẹ fẹ́ dogun náà nílùú at all cost. Ẹ ń wá ogun ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà. Why? Why? Àwọn ètò ti ṣẹlẹ̀ sí wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé ogun tó ti ṣẹlẹ̀ sí wa, ègún tó wà nílùú yìí, a ò tí ì sáré pé bó la ṣe fẹ́ yọ ègún àwọn ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ tó ti dálẹ̀ lára wa. Ẹ tún wá fẹ́ plan mi wípé kọ́ máa dìde. Ẹ níbẹ̀rù Ọlọ́run Ọba.
Ẹ wà tari Ọlọ́run síwájú, ẹ̀ mọ̀ fi parọ́ fáwọn èèyàn. Fìràwùnà fúnra ara rẹ̀, Fìràwùnà fúnra ara rẹ̀, ó ní bí ṣe máa lọ rẹ tọrọ àforíjì lóru náà lọ́wájú Ọlọ́run ọba. Ṣé Fìràwùnà lẹ́yìn náà ni? Ẹ bàbá Rọ́bítà, ọlọ́ọ̀bá wọlá Nẹ́bí wa Muhammad sallallahu alaihi wasallam, kò sí nǹkan kan tí ó bàjẹ́ lọ́la Nẹ́bí wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹni tó bá ní àníyàn dáadáa fún ìlú yìí, dáadáa yóò mọ̀ bá. Ẹni tó bá ní àníyàn aburú fún yín nílùú yìí, nínú gbogbo yín, Ọlọ́run bá yóò jẹ́ kí aburú nǹkan mọ̀ bá yín. Fi gbé yín sí pé wallahi tallahi súnmọ́ bí láyé lẹ́sẹ̀ ilá ilá tí mo bá jẹ́ kó mo bá fi yájú sí yín ní gbogbo ìyàtọ̀ náà bá máa fi jẹ kèfèrí, Ọlọ́run ní kọ́ lọ́ba kó fi jẹ mí. Mi ò fi àgbèrè sí yín, wallahi mi ò fi ṣàgbèrè sí yín. Bí àánú ìlú yìí ṣe ń ṣe mí, bí irú ogun tó ti já ìlú, irú bí tí position tó Ògbómọ̀ṣọ́ wà, mo fi Ọlọ́run bá búra fún yín pé tí ẹ bá wà pẹ̀lú Ògbómọ̀ṣọ́ tàbí tó wá pé bá tẹ̀lé kíní lódodo bó ṣe ń tẹ̀lé ni, wallahi tàlẹ́ ẹ̀ mọ̀ bá Ògbómọ̀ṣọ́ sun ẹkún ni. Ewu lẹ ń gbọ́ nínú ọ̀rọ̀ ní ìsìtí ọmọ ìyá yín lẹ́nu. Ẹ lọ́ọ̀rẹ́ ewu ńgbà tí wọ́n jókòó pẹ̀lú wọn pé ká máa jókòó, ká máa sọ̀rọ̀. Kí ló dé tí mọ́gàjì, ẹ béèrè lọ́wọ́ rẹ̀ pé nínú gbogbo fídíò tó ń ṣe, kí ló dé tí mọ́gàjì wọn ò tí ì jáde? Ẹni tí wọ́n pè ní mọ́gàjì wọn, kí ló dé tí ò fi tí ì jáde kó ti sọ̀rọ̀? Ẹni tí wọ́n pè mọ́gàjì tí wọ́n gbé kálẹ̀ káàkiri, kábíyèsí tó fẹ́ help ẹ̀, wọ́n tó pè mọ́gàjì pé wọ́n ló dé help bọ̀bọ̀ yìí o. Báwo ló ṣe lè ṣe tó fi sọ fún gbogbo àwọn family kankankan, tó fi convince wọn, tó fi ṣe kinní kan, tó fi gbé kinní kan? Ẹ béèrè lọ́wọ́ ẹni tó pè ní mọ́gàjì. Nígbà tó ń padà tí wọ́n mọ̀ sọ fún kábíyèsí, ó ní kábíyèsí, ọ̀rọ̀ kan máa bẹ̀ wọ́n kọ́ ní nǹkan tó ń wí, òun mọ̀ pé ìṣẹ́ ló ń dà wọ́n láàmú. Tí kábíyèsí bá fún òun ní ₦20 million, wípé òun mọ bóun ṣe disburse ₦20 million yẹn, gbogbo táwọn wí ní ó die off. Nínú 20 million tó bá fún èyí tó fi gbé àwọn èèyàn, tó fi tí ọ̀pọ̀lọpọ̀ mọ́lé ní wọ́n kálẹ̀ káàkiri ńgbà náà, despite the fact kò ní. This guy is now telling us, is now fooling us láti máa sọ báyìí pé òun ti kọ́lé, òun ti ra mọ́tò, òun ti ní gbogbo tóun ní. La ilaha illa Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Nígbà òun ti kọ́lé, òun ti ní gbogbo nǹkan tóun fẹ́ ní kóun tó wá sógbó mọ̀ sọ. Wallahi tallahi la'natullahi alal kadhibin wọ́n túmọ̀ billahi allazi la ilaha illa huwa, ò ní bọ́ lórí ìyá irọ́ tó pa yìí. Ìwọ tó wọ́n dá sọ̀bọ̀ lọ́rùn l'Ógbómọ̀ṣọ́, mọ́tò tán fi gbé ọwọ́ gan, èéfín tí mọ́tò yẹn ń yọ báyìí, tí èèyàn báyìí lè fi símú rẹ̀ kàtá tí ó mú oṣù 2 kò tí ì bọ́ lọ́wọ́ lọ́wọ́ sísìn. Ìwọ wá dé nìsín, wọ́n ní wọ́n ti kọ́lé, wọ́n ti gbogbo tó padà lùzì nìyẹn torí lọ́lọ́ pa owó mọ́sálásí wa tó ń gbé àtọwọ́ òlu tó ń gba ibi tó ń kó lọ nìyẹn. Èmi yìí ti mọ̀ tí pé mo ti sọ fáwọn èèyàn, wọn ò gbọ́ ni. Mo pariwo, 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 wọn ò gbọ́. Ṣé gbogbo wa ti rí nísìn? Idiot rẹ wọn sọ̀rọ̀ sọ fún wa pé ìwọ ti kọ́lé, ìwọ ti ṣe kíni, ìwọ ti ní gbogbo tó yẹ kó ní. Sọ fọ́nà ọba pé tó bá jẹ́ pé ní tòótọ́ ni, kọ́nà ọba kó jẹ́ kó mọ ẹ lọ́wọ́. Tí èyí bá ṣe tòótọ́ láàrin ìsìn sọ́dún tí bọ̀, kọ́nà ọba kó jẹ́ kí gbogbo rẹ̀ kó parun mọ́ ẹ lọ́wọ́. Ìwọ tó délu jẹ́ pé tó délu kan fẹ́ ṣe kó máa ga àti ṣe kó máa di problem fẹ́ biscuit lọ há fáwọn èèyàn, biscuit lọ há fáwọn èèyàn. Ọwọ́ délé tán ní ìṣe ìdẹ wá dé ní ìṣe àwọn tó wọ́n kọ́ ẹ tó ń fún ẹ lówó, tó ń ṣe gbogbo ẹ̀, ọwọ́ ti ní wọ́n ti safeguard ẹ ní safeguard ẹ lọ́wọ́, safeguard ẹ ní safeguard ẹ lọ́wọ́. Ẹ̀yin rọ́bìtà, ṣe ráwọn tó rọ kiri ká, àbẹ́ ráwọn tó rọ kiri ká, àwọn tó ń lò kiri nìyẹn. Ìwọ wá délẹ̀ ní ìsìtorí pé fáwọn ọmọ lówó sírọ́ ni mò ń pa. Àwọn padà tó print ẹ̀ jáde, kì í ṣe bíi tẹ́lẹ̀. Zubairu Muhammed Taofeek tún sọ ilé tó sọ pé rọ́ ni. Àwọn tó ń gba salary lọ́wọ́ yẹn láti pé ká fi dàlúrú àti rí wọn, a ò lè mọ gbogbo wọn tán, àti ní few nínú wọn lọ́wọ́. A ó padà publish wọn jáde. Tẹ́wọ̀n kí wọ́n sọ fún yín pé tí ẹ ò bá sọ́ra orí ibi tẹ́ fi ja Ògbómọ̀ṣọ́ lógun láti fi ja yín lógun, ẹ jà wá lógun on social media, àwa náà wá bẹ̀rẹ̀ tiwa ní ìsìn. Wallahi tàlà, gbogbo àwọn tó dákẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo wọn ti dìde ní ìsìn. We will fight it out with you and you are going to see it unless you leave this town. Yunusa sọmọ Ògbómọ̀ṣọ́, àlàáfíà tí a bá fẹ́, torí pé Yunusa àti àwọn àtàwọn tó ń kó kálẹ̀ káàkiri, eré ń tán fẹ́ sá ni wọ́n fẹ́ dá ogun lẹ̀ ní Ògbómọ̀ṣọ́ kó lè bá spread, kó lè ẹ̀yin ìlú yòókù tẹ́ wà, tẹ́ jẹ́ Yorùbá, afẹ́kẹ́ ẹ máa wo nǹkan tá à ń sọ yìí, tẹ ẹ wo, ẹ wo fínífíní, ẹ wo fínífíní, ẹ ó mọ̀ dáadáa pé ọ̀rọ̀ tẹ́mi Zubairu Muhammed Taofeek ń sọ, wallahi tallahi, kò sí rọ́ níbẹ̀. Gbogbo agenda burúkú náà fẹ́ fọ́ Yorùbá látara àwọn ti fẹ́ lò, ẹ má jẹ́ ká gbà fún wọn ká máa hijack ẹ̀. Boko Haram, Boko Haram sọ pé Boko Haram ní jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ó ní bó ṣe bẹ̀rẹ̀ náà, ẹ bá wọn kan náà hijack ẹ̀. Wọ́n dúró de eléyìí náà láti kó wọn hijack ẹ̀ o, àmọ́ pẹ̀lú gbọ́ Ọlọ́run, Ọlọ́run ní fún yín ṣe. Bàbá kábíyèsí, ọlọ́ọ̀bà kò ní yọ yín lóye. Kódà Tó bá ní kẹ́ kó níbẹ̀ pẹ̀lú gọ́ọ̀lọ́run, pẹ̀lú gọ́ọ̀lọ́run, pẹ̀lú Ọlọ́run fi yóò fi yóò àtẹ̀mọ́lẹ̀ kú ni, torí pé lórí òdodo lẹ́wà, torí pé kò sábòsí inú wa yín, kò sábòsí inú ìsọ̀sí yín. Ẹ bàbá Rọ́bítà, ẹ má bínú, mi ò fi táìmù lẹ̀ láti pé kí n máa tún padà kí yín, máa kí yín, máa kí yín, máa sì bẹ̀ yín láti pé kẹ́ ẹ dákun tó lọ. Ẹ má jẹ́ kí Islam ó bàjẹ́, ẹ má jẹ́ ká sọ Ògbómọ̀ṣọ́ lórúkọ, torí bí wọ́n ti fẹ́ bálẹ̀ ní ìsìn látara Ògbómọ̀ṣọ́ náà ti fẹ́ sọ pé Islam ó ti di nǹkan mi l'Ògbómọ̀ṣọ́. Tí Ọlọ́run bá kẹ́kọ̀ọ́ pọ̀lọpọ̀ nínú yín kẹ́ jáde kẹ́ wá bá wa nísìn. Nígbà táwọn èèyàn wá make representation, mo rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tán mi rí báyìí tí kìíní yẹn sì ń bá tí ń fi hàn pé kìíní yẹn ń bá àwọn nínú jẹ́, pé kìíní yìí yàtọ̀ sí nǹkan táwọn ń gbé bọ̀. Ọlọ́run ní bàǹkankan yẹn jẹ́ o. Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. The truth still remain. Yunusa, your apology is hard but not accepted. Your apology hard, not accepted. Ẹ̀yin ọmọ tí ẹ máa bú mi, ẹ kú àlejò mi, mo tún ti dé padà. Ara ló fẹ́ sí mi lẹ́ẹ̀fi gbúrò mi. Mo sì mọ̀ pé pẹ̀lú eléyìí tí mo ṣe ní ìsìn, ẹ tó tètè bọ́ sórí ẹ láti pé kẹ́lẹ́ bá tó fi rí share, comment, like, toró ti fẹ́ dibi tẹ́ ti fẹ́ ti máa fi jẹun. I don't care. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo sọ pé màá pick eléyìí tí mo pick àwọn fóònù mo pé ńgbà táyé ti bá mi rí, ayé ti mú lóòótọ́ ní ìsìn, bẹ́ẹ̀ mi gan ò ṣe pè fún yín mọ́. Àwọn tí wọ́n ń wò ó, wọ́n sọ pé àṣọ lórí burúkú lọmọ yìí, àṣọ lórí burúkú lọ, àṣọ lórí burúkú làwọn kìíní. Wàláhì tàlẹ́ àwọn tí ń sọ bẹ́ẹ̀ fún yín, àṣàwọn olórí burúkú. Ẹ ti gbàgbé ni ẹlẹ́mìí mọ́tàlẹ́ mọ́sálásí mọ́tàlẹ́ yìí ló bá ní ká ti gbé nọ́mbà jáde o, ó ti gbé nọ́mbà báńkì jáde tó mọ fi tán gbogbo ó ti fẹ́ mọ gbowó yìí o. Ẹ ti gbàgbé ni. Lọ́ba ní ká ti parakó iná ń talẹ̀ yìí o, ẹ máa bọ̀, ẹ ti gbàgbé ni. Ilé ọtí náà ti mú, ẹ máa bọ̀, ẹ ṣe ẹ fi jẹun. Wàláhì, Ọlọ́run bí kálukú yín, Ọlọ́run ní spẹ́ eléyìí ò kì í ṣe ebú. Èmi nu Ọlọ́run, ẹ̀yin nu Ọlọ́run. Ẹ bàbá Rọ́bítà, àjíǹde ara yóò mọ bá ẹni gbogbo gbà. Ibi tí Rọ́bítà ti bẹ̀rẹ̀, Ọlọ́run bá kò ní jẹ́ kó parí dí gbà tí Ọlọ́run bá fẹ́ ka yín lẹ̀, torí pé iṣẹ́ dáadáa ni tí ò gbọ́dọ̀ bàjẹ́. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.